Èmi yóò gbé Olúwa ga. Èmi yóò gbé Jésù mi ga. Níwọ̀n ìgbà tí mo bá wà láàyè láyé, èmi yóò gbé Jésù mi ga. Ẹ jẹ́ a jọ gbé ga. Èmi yóò gbé Olúwa ga. Èmi yóò gbé Jésù mi ga. Níwọ̀n ìgbà tí mo bá wà láàyè láyé, èmi yóò gbé Jésù mi ga. Ẹ jẹ́ a jọ gbé ga. Èmi yóò gbé Olúwa ga. Èmi yóò gbé Jésù mi ga. Níwọ̀n ìgbà tí mo bá wà láàyè láyé, èmi yóò gbé Jésù mi ga. Èmi yóò gbé Olúwa ga. Èmi yóò gbé Jésù mi ga. Níwọ̀n ìgbà tí mo bá wà láàyè láyé, èmi yóò gbé Jésù mi ga. Èmi yóò gbé Olúwa ga. Èmi yóò gbé Jésù mi ga. Níwọ̀n ìgbà tí mo bá wà láàyè láyé, èmi yóò gbé Jésù mi ga. Àwa yóò gbé Olúwa ga. Àwa yóò gbé Jésù wa ga. Níwọ̀n ìgbà tí a bá wà láàyè láyé, àwa yóò gbé Jésù wa ga. Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn, àwa yóò gbé ọ ga. A gbé ọ ga bàbá o, àwa yóò gbé ọ ga. Bọ́n ṣe ń ṣe lọ́run nìyẹn. Ọlọ́run alágbára. Ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀ ní àwọn àgbààgbà 24 òde ọ̀run. Wọ́n ń fi adé wúrà wọn lélẹ̀. Wọ́n ń fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run tó jókòó sórí ìtẹ́. Fẹ́ni tí ògo àti ìyìn àti ọlá tọ́ sí. Àwa yóò gbé ọ ga ayérayé. Ọlọ́run alágbára bàbá. Láàrin ọ̀pọ̀ ènìyàn bàbá, àwa yóò gbé ọ ga. Èmi yóò gbé ọ ga. Mo wá gbé ọ ga, Ọlọ́run àgbáyé, Ọlọ́run gbanigbani, Ọlọ́run yọniyọni, Ọlọ́run túnitúni, ọba ayérayé, Ọlọ́run tó sọ̀rọ̀ torí bẹ́ẹ̀, Ọlọ́run tó pàṣẹ tó fìdí múlẹ̀, kábíọ́ọ̀sì. Èmi yóò gbé ọ ga. Lágbára bàbá ayérayé o, láàrin ọ̀pọ̀ ènìyàn bàbá, àwa yóò gbé ọ ga. Àwa yóò gbé ọ ga. Bá a ṣe ń gbé ọ ga lójoojúmọ́. Ọlọ́run Alágbára ayérayé ó ṣe láàrin ọ̀pọ̀ ènìyàn bàbá, àwa yóò gbé ọ̀gá. Máa fọpẹ́ àtìyìn fún Ọlọ́run mi nítorí pé ó ṣeun, torí àánú rẹ̀ dúró láéláé. Máa fọpẹ́ àtìyìn fún Ọlọ́run mi nítorí pé ó ṣeun, torí àánú rẹ̀ dúró láéláé. Yájọ fọpẹ́ àtìyìn fún Ọlọ́run wa nítorí pé ó ṣeun, torí àánú rẹ̀ dúró láéláé. À ń fọpẹ́ àtìyìn fún Ọlọ́run wa nítorí pé ó ṣeun, torí àánú rẹ̀ dúró láéláé. Àfọpẹ́ àtìyìn fún Ọlọ́run wa nítorí pé ó ṣeun, torí àánú rẹ̀ dúró láéláé. Torí àánú rẹ̀ dúró láéláé. Torí àánú rẹ̀ dúró láéláé. Àmín lórúkọ Jésù Kristi. Gbogbo àwa tí a gbàgbọ́ pé àánú Ọlọ́run dúró láéláé àti láéláé lórí ayé wa, jẹ́ ká gbóhùn wa sókè ní àárọ̀ yìí. Jẹ́ ká fọpẹ́ àti ìyìn fún ẹni tí ọpẹ́ àti ìyìn tọ́ sí. Ẹ kígbe sí Ọlọ́run. Olúwa, mo fi ọpẹ́ àti ìyìn mi fún ọ ní ọjọ́ tuntun torí pé o kà mí mọ́ alààyè. Olúwa, mo dúpẹ́ ní ọwọ́ rẹ torí pé mo jẹ́ alààyè. Mo fi ọpẹ́ fún ọ, mo fìyìn fún ọ torí pé mo jẹ́ alààyè ọkàn àdúrà. Lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, lórúkọ Jésù Kristi. Níwọ̀n ìgbà tí mo bá wà láyé, tí mo wà láàyè, Olúwa, èmi ó máa yìn ọ́. Òkú ò lè yìn Ọlọ́run. Olúwa, mo fi ọpẹ́ fún ọ. Olúwa, mo fi ìyìn fún ọ. Níwọ̀n ìgbà tí a wà láyé, tá a wà láàyè, ẹ jẹ́ ká fi ọpẹ́ wa fún ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká fi ìyìn wa fún ní àárọ̀ yìí. Ẹni tí ọpẹ́ àti ìyìn tọ́ sí, ẹni tó yẹ láti gba ògo, ẹni tó yẹ láti gba ìyìn, ẹni tó yẹ láti gba ọlá. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa, ọpẹ́ àlàyé pé ó dá ẹ̀mí wa sí, ó jẹ́ ká tójú oorun dójú kú, ó jẹ́ arógun ìdágìrì, ó bà ìmọ̀ ọ̀tá jẹ́, ó bà ìmọ̀ òkùnkùn jẹ́, ó sọ ìmọ̀ àlejò òru di asán. Olúwa ò ṣe é, ayérayé ò ṣe é, Ọlọ́run tó ń pa Ísírẹ́lì wa mọ́, ò ṣe o Jésù. Gba ọpẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Kristi Olúwa wa. Níwọ̀n ìgbà tí a wà láyé, tá a wà láàyè, mo gbàdúrà pé a ó máa gbé ọba àwọn ọba ga ni. Psalm 146, yàbá wo verse 1 and 2. Ẹ ti fún Olúwa, fi ìyìn fún Olúwa ìwọ ọkàn mi. Nígbà tí mo wà láyé ni èmi ó máa fi ìyìn fún Olúwa. Èmi ó máa kọrin ìyìn sí Ọlọ́run mi nígbà tí mo wà. Hallelujah. Nígbà tá a wà láyé, tí a wà láàyè, la lè fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run. Torí pé a wà láyé, a wà láàyè wa ní ọjọ́ tuntun. Ẹ fi ọpẹ́ yín fún ní àárọ̀ yìí. Lórí ọmọ Olúwa, mo dúpẹ́ torí pé àwọn ọmọ wà láyé, ọkọ wà láyé, aya wà láyé, àrógun ikú òjijì. Sàtánì gbọ́, ó ń gbógun, Olúwa bà ìmọ̀ ẹ̀ jẹ́. Olúwa fi ọpẹ́ wa fún ọ pé a wà láyé, a wà láàyè ní ọjọ́ tuntun yìí. Ó jẹ́ ká dòkú, ó jẹ́ ká tójú oorun dójú kú, ó jẹ́ kí ẹ̀mí wa kó ṣe iyebíye lójú rẹ. A fi ọpẹ́ wa fún ọ, a fi ìyìn wa fún ọ. Lọ́run gbà á lọ́wọ́ wa, Olúwa gbà á lọ́wọ́ wa lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀ ní ọjọ́ tuntun. Olúwa, mo tún ti dé bí mo ṣe ń dé. Olúwa, fún mi ní ọ̀run tó ṣí sílẹ̀, kó o sì fún mi ní ìdáhùn àdúrà. Olúwa, fún mi ní ọ̀run tó ṣí sílẹ̀ ní ọjọ́ tuntun ìbí a tún ṣe bẹ̀rẹ̀ sí wá ọba àwọn ọba. Olúwa, fún mi ní ọ̀run tó ṣí sílẹ̀ nípa àánú rẹ ní àárọ̀ yìí. Àdúrà wa kó gòkè lọ sí ọ̀run, èsì ayọ̀ kó sọ̀kalẹ̀ àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olúwa, nínú àdúrà àti ọjọ́ tuntun yìí, a mọ̀ pé o máa gbọ́ àdúrà la fi wá, torí pé a mọ̀ pé o máa dá wa lóhùn, òun la ṣe tọ̀ wá. Olúwa, fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀, ọ̀run iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ọ̀run ìwòsàn, ọ̀run ìdáǹdè, ọ̀run iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Olúwa, ṣí ọ̀run sílẹ̀ fún wa láàárọ̀ yìí, fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀, fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀, fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Nínú gbogbo ìrìn àjò mi ọjọ́ tuntun yìí, Sátánì, Olúwa, má jẹ́ ó gba ògo. Má jẹ́ Sátánì ó gba ògo, ògo tó yẹ Kristi. Olúwa, má jẹ́ kí Sátánì ó gba ògo rẹ nínú ayé mi, nínú ayé ọmọ, nínú ìrìn àjò tòní. Ẹ gbàdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olùgbàlà. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, a tún ti dáwọ́lé ìrìn àjò ọjọ́ tuntun yìí, a tún ti dáwọ́lé ìrìn àjò ọjọ́ òní. Olúwa, má gbà fún Sátánì láti gba ògo lórí ayé wa, lórí ayé ọmọ, ní ìrìn àjò wa, lẹ́nu iṣẹ́ wa, lórúkọ Jésù. Olúwa, gba gbogbo ògo. Olúwa, gba gbogbo ògo. Má jẹ́ kí Sátánì ó pín nínú ògo rẹ̀. Má jẹ́ Sátánì ó pín nínú ògo rẹ̀ lórí ayé ọmọ. Má jẹ́ kí Sátánì kó pín nínú ògo rẹ̀ nínú ilé wa. Má jẹ́ kí Sátánì kó pín nínú ògo rẹ̀ lójú ọ̀nà wa. Olúwa, gba gbogbo ògo lórí ayé wa, gba gbogbo ògo lórí ọmọ wa, gba gbogbo ògo lórí iṣẹ́ wa. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Mo bẹ̀ wá ní orúkọ Jésù Kristi. Iṣẹ́ tí Ẹ̀mí Mímọ́ rán wa, ẹ jẹ́ kí a rí tí a jẹ́ gidigidi. Àdúrà tí Ẹ̀mí Mímọ́ ní kí a gbà fún àwọn ọmọ wa, ẹ jẹ́ ká rí pé a gbà á. Kó dárúkọ àwọn ọmọ, ká dárúkọ àwọn ọmọ wa lẹ́yọ kọ̀ọ̀kan, kó pe orúkọ wọn sí Psalm 44 verse 4. Olúwa, ìwọ ni ọba mi, Ọlọ́run mi, pàṣẹ ìtúsílẹ̀, pàṣẹ ìgbàlà. Mẹ́ńṣẹ́ orúkọ àwọn ọmọ rẹ. Olúwa, ìwọ ni Ọlọ́run mi, ìwọ ni ọba mi, pàṣẹ ìtúsílẹ̀. Gbogbo bí a ti dá ẹjọ́ kẹjọ́ búburú, ìjìyà kíjìyà búburú, lórúkọ Jésù. Gbogbo bí a ti jẹ́jẹ́ àti fọmọ mi ṣètùtù, Olúwa, pàṣẹ ìtúsílẹ̀, pàṣẹ ìtúsílẹ̀, pàṣẹ ìtúsílẹ̀, pàṣẹ ìgbàlà, pàṣẹ ìtúsílẹ̀, pàṣẹ ìgbàlà sínú ayé àwọn ọmọ wa. Pàṣẹ ìtúsílẹ̀, pàṣẹ ìgbàlà, pàṣẹ ìtúsílẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ kí a rí pé a ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká rí pé a ṣe bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n bá fún wa ní antibiotics ní ọ̀dọ̀ dókítọ̀, ó lè jẹ́ ọjọ́ kan la lò ó tí a sì máa rí ìyípadà. Èèyàn ní, "Mo ti wà òkè, mo ti lo antibiotics, ara mi ti le, mi ò nídìí ẹ̀jọ̀ ọjọ́ 2 lọ." Ṣùgbọ́n ẹni tó prescribe ẹ̀ fún ọjọ́ 7, ó mọ̀ pé o nílò ẹ̀ fún ọjọ́ 7. Ó mọ̀ wípé àrùn yìí, tó o bá lò fún ọjọ́ 7, àrùn yẹn, medically wọ́n ti study ẹ̀ pé ọjọ́ 7 ló lè pa bacteria yẹn, ọjọ́ 7 ló lè pa virus yẹn. Ṣùgbọ́n a bá ti lọ ọjọ́ kàbọ̀ ọjọ́ 2, tára wa ṣe pépé, a ó abandon ẹ̀. Ṣùgbọ́n ìgbẹ̀yìn ẹ̀, tí o bá ti lè start antibiotics tó kàn abandon ẹ̀, ìgbẹ̀yìn ẹ̀, tó bá tí bacteria yẹn bá tún fẹ́ jà, ìjà ìgbẹ̀yìn ẹ̀ ó máa ń ju ti ìbẹ̀rẹ̀ lọ. Ẹ jẹ́ ká ní àkíyèsára lọ́pọ̀lọpọ̀. Tí Ẹ̀mí Mímọ́ bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, ká yà ṣe. Ọ̀tọ̀ ni mẹ́sẹ̀gì tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí, ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ fọ ohùn rẹ̀, eléyìí jẹ́ kíákíá kíákíá kíákíá. Gbogbo wa la sì gbọ́dọ̀ fi ìtara ká fi gba àdúrà yìí, ká fi gba àdúrà yìí sí Ọlọ́run, ká fi bẹ̀bẹ̀ sí Ọlọ́run pé gbogbo àwọn tí ọ̀tá Sátánì ti dẹ àwọn, ẹ kígbe sí Ọlọ́run pé gbogbo àwọn tí Sátánì dẹ àwọn ẹ̀wọ̀n, àwọn ikú òjijì, àwọn náà kó máa mú aláwọ̀n, kó máa mú, kó máa àwọn tó dẹ àwọn, àwọn náà kó mú wọn lórúkọ Jésù. Ẹ kígbe sí Ọlọ́run, gbogbo àwọn tí Sátánì, evil net, evil net tí Sátánì ti dẹ sílẹ̀ fún mi, lórúkọ Jésù, kó máa mú ẹni tó dẹ. Catch your owner. Evil net, evil net tí Sátánì dẹ sílẹ̀ láti fi capture àwọn ọmọ mi, lórúkọ Jésù, àwọn náà kó máa kọjú ìjà sẹ́ni tó ní àwọn òkùnkùn, kọjú ìjà sẹ́ni tó ní ọ́ àwọn òkùnkùn. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi Olùgbàlà. Ẹ̀mí Mímọ́ o, mahili kúrí masaida èmọ́sẹ̀ndẹ̀rì kúpa ahili mọ́sẹ̀ndàyà, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́, gbogbo àwọn tí ọ̀tá wa dẹ sílẹ̀ fún wa nínú oṣù yìí, ní ọjọ́ yìí, gbogbo àwọn ọ̀tá wa kó máa mú aláwọ̀n lórúkọ Jésù. Ẹja ni wọ́n máa ń fi àwọn mú, wọ́n sì máa ń fi trap ẹ̀ ní. Gbogbo ọ̀nà tí Sátánì fẹ́ fi trap wa, tó fẹ́ fi trap ọmọ wa, tó fẹ́ fi trap ògo wa, tó fẹ́ fi trap ayọ̀ wa, tó fẹ́ fi trap iṣẹ́ wa, tó fẹ́ fi trap ìdùnnú wa, Olúwa bà ìmọ̀ rẹ̀ jẹ́, Olúwa bà ìmọ̀ rẹ̀ jẹ́, Olúwa bà ìmọ̀ rẹ̀ jẹ́ lórúkọ Jésù Olúwa wa. Yẹ ká sọ fún Ọlọ́run pé gbogbo ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi, àwọn ènìyàn ń bẹ ń bí tí wọ́n ti jìyà ẹ̀ṣẹ̀ ìgbà èwe wọn, Sàtánì mú wá sí ìrántí ní gbogbo ìgbà lórí ọmọ wọn.
Ó mú wá sí ìrántí lórí ìdílé wọn. Ẹni Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi, Olúwa dáríjì mi, má ṣe rántí ẹ̀ mọ́. Olúwa fàánú dáríjì mi. Ẹ̀ṣẹ̀ ìgbà èwe ẹlòmíràn, apànìyàn, ó ti àbọ̀tì ọmọ lóríṣiríṣi. Ẹ̀ṣẹ̀ ìgbà èwe ẹlòmíràn, ó ti ṣe alọ́nilọ́wọ́gbà, ó gbà lọ́wọ́ 1 2 3 4, ó wá lé àwọn mẹ́rẹ̀ẹ̀rin sọnù, ó ṣẹ̀ wá kó, ó ṣẹ̀ wá lọ bẹ́ẹ̀ ẹlòmíràn. Ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi, Olúwa má ṣe rántí mọ́. Ọlọ́run gbàgbé ẹ̀, Olúwa gbàgbé ẹ̀. Ẹ̀ṣẹ̀ ìgbà èwe tó ń fa ìjìyà, Olúwa lónìí má ṣe rántí ẹ̀ mọ́. Fàánú mú kúrò. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi olùgbàlà. Gbogbo ẹ̀ṣẹ̀ ìgbà èwe tó ń fa ìjìyà, ẹ̀ṣẹ̀ ìgbà èwe tó ń fa ìjákulẹ̀, ẹ̀ṣẹ̀ ìgbà èwe tó ń wá sí ìrántí fún ìjìyà, fún ìdààmú, fún ìdájọ́, Olúwa ṣàánú fún mi. Má ṣe rántí ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi mọ́. Olúwa ṣàánú fún mi. Má ṣe rántí ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi mọ́. Olúwa ṣàánú fún mi. Má ṣe rántí ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi mọ́. Olúwa ṣàánú fún mi. Gbàgbé ẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ ìgbà èwe wa, Olúwa fàánú gbàgbé ẹ̀, Olúwa fàánú gbàgbé ẹ̀, Olúwa fàánú gbàgbé ẹ̀, Olúwa fi àánú gbàgbé ẹ̀. Ẹ̀ṣẹ̀ ìgbà èwe bàbá, ẹ̀ṣẹ̀ ìgbà èwe ìyá, ẹ̀ṣẹ̀ ìgbà èwe ìran tó ń fa ìjìyà, máa tó lika pósìndà, tó ń fa ìdájọ́ ibi, Olúwa gbàgbé ẹ̀. Má ṣe rántí ẹ̀ṣẹ̀ ìgbà èwe wa mọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ ìgbà èwe tó ń fa ìjìyà lórí ayé wa, tó ń fa ìjìyà lórí ayé ọmọ, tó ń fa ìjìyà lórí iṣẹ́ wa, Olúwa gbàgbé ẹ̀, fàánú gbàgbé ẹ̀, má ṣe rántí ẹ̀ mọ́, fàánú gbàgbé ẹ̀, fàánú gbàgbé ẹ̀. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ní ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀ o, ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀ fáráyé mú. Ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀ o, ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀ fáráyé mú. Ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀, ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀ fáráyé mú. Ẹ jẹ́ ká sọ di àdúrà. Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, má ṣe fi mí sílẹ̀, má ṣe fi àwọn ọmọ mi sílẹ̀, má fi mí sílẹ̀ fún aráyé mú, má jẹ́ ń kó sínú àwọn tí ọ̀tá mi dẹ sílẹ̀ fún mi. Ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀ ní ìgbà kankan. Ẹ̀mí mímọ́ má fi ìdílé mi sílẹ̀, gbàdúrà. Ẹ̀mí mímọ́ má fi àwọn ọmọ mi sílẹ̀. Ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀, má jẹ́ ń kó sínú àwọn tí ọ̀tá mi dẹ sílẹ̀ fún mi. Ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀. Ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀. Lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, Olúwa mo sáde ọ́. Olúwa má fi mí sílẹ̀, má fi gbogbo ìdílé Ṣẹ̀gàndógó sílẹ̀, má fi àwọn ọmọ wálẹ̀, gbogbo ìrìn àjò wa, gbogbo ìgbésẹ̀ wa, Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, má fi wá sílẹ̀ nígbà kankan. Tó o bá fi wá sílẹ̀, ara yóò rí wa mú. Má fi wá sílẹ̀, má fi ọmọ wa sílẹ̀, má fi ọkàn wa sílẹ̀, má fi èrò wa sílẹ̀. Ẹ̀mí mímọ́ o, má ṣe fi wá sílẹ̀, má jẹ́ kí ọ̀tá wa orí wa mú, má jẹ́ kí ọ̀tá àwọn ọmọ wa orí wọn mú. Ẹ̀mí mímọ́ má fi wá sílẹ̀ ní ìgbà kankan. Má dá wa dá ọ̀rọ̀ wa, má dá wa dá ayé wa, má dá wa dá ọ̀rọ̀ wa, má dá wa dá ayé wa. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, má ṣàkóso ayé wa, má ṣàkóso èrò wa, má ṣàkóso ìgbésẹ̀ wa, má ṣàkóso, má ṣàkóso lórúkọ Jésù Olúwa wa. Olúwa má jẹ́ n kó sínú àwọn ẹ̀wọ̀n n tí màá ṣe tí ó ràn mí lẹ́wọ̀n. Olúwa má jẹ́ n ṣe o. Ẹ̀mí èèyàn má jẹ́ ó tọwọ́ mi bọ́ o. Ẹ gbàdúrà o, ẹ gbàdúrà o. Máìlì kúpà sẹ́ńdáyà, ẹ gbàdúrà o lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi olùgbàlà. Ẹ̀mí mímọ́ o, má jẹ́ n kó sínú àwọn tí ọ̀tá dẹ sílẹ̀ fún mi, àwọn ẹ̀wọ̀n, àwọn ikú òjijì, àwọn àṣìṣe, èdè ẹ̀wọ̀n. Ọlọ́run má jẹ́ n kó sínú àwọn náà o, má jẹ́ kó síbẹ̀. Gbogbo ẹ̀wọ̀n tí Sátánì dẹ sílẹ̀, evil net, lórúkọ Jésù Kristi, kó máa mú aláwọ̀n. Gbogbo ẹ̀wọ̀n tí Sátánì dẹ sílẹ̀, kó máa mú aláwọ̀n lórúkọ Jésù, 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 lórúkọ Jésù Olúwa wa. Ẹni ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo àkọsílẹ̀ ibi, àkọsílẹ̀ ikú, àkọsílẹ̀ àṣìṣe, àkọsílẹ̀ ẹ̀wọ̀n, gbogbo àkọsílẹ̀ ibi lórí ayé mi àti ọmọ àtọkọ àtaya àti ilé mi, ẹ̀jẹ̀ Jésù parẹ́, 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 parẹ́. Gbogbo àkọsílẹ̀ ibi ní ọjọ́ tuntun yìí, ní oṣù yìí, ìwọ̀n tó kù tí ọdún yìí yóò fi parí, Gbogbo àkọsílẹ̀ ibi fún ayé wa, fún ọmọ wa, fún ìdílé wa, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, máa parẹ́, máa parẹ́. Àkọsílẹ̀ lọ rán lẹ́wọ̀n, àkọsílẹ̀ lọ ṣìṣe, àkọsílẹ̀ ẹ̀dààmú, gbogbo àkọsílẹ̀ òkùnkùn fún ayé wa, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lórúkọ Jésù Olúwa wa. Sàtánì dẹ ẹ̀wọ̀n fún Dáfídì ní ọjọ́ wọn nì. Ó kó sínú àwọn rẹ̀, ó bá ìyàwó Ùráyà sùn, ni ó bá rán ara rẹ̀, ó rán ọkọ Ùráyà, ó tún rán síwájú ogun, wọ́n tún fi dá láìkọlà pa. Sàtánì dẹ ẹ̀wọ̀n sílẹ̀ fún Dáfídì, ó sọ Dáfídì di alágbèrè, ó tún sọ di apànìyàn. Ohun tí ó jẹ ẹ̀wọ̀n tí Sàtánì bá dẹ ní orúkọ Jésù fún ayé ẹnì kọ̀ọ̀kan lórí òkè, àwọn náà kó máa mú aláwọ̀n lórúkọ Jésù. Ẹ gbé ọwọ́ lé orí yín, ẹ̀mí àṣìṣe padà síbi tó ti wá. Orí mi kọ́ lórúkọ Jésù, gbogbo ẹ̀mí àṣìṣe ẹ padà síbi tẹ́ ti wá lórúkọ Jésù. Ẹ̀mí àṣìṣe, àṣìṣe, ẹ ta lọ́fà kó lọ ṣìṣe. Ẹ̀mí àṣìṣe padà síbi tó ti wá lórúkọ Jésù, padà lórúkọ Jésù. Ẹ̀mí àṣìṣe lórúkọ Jésù fún ayé mi kígbe, ẹ̀mí àṣìṣe fún ọmọ mi, ẹ̀mí àṣìṣe lẹ́nu iṣẹ́ mi, ẹ̀mí àṣìṣe lórúkọ Jésù, ó yẹ padà síbi tẹ́ ẹ ti wá. Ẹ̀mí ìbínú òdì, ẹ̀mí ìbínú fùfù, ẹ padà síbi tẹ́ ẹ ti wá o lórúkọ Jésù. Ẹ̀mí àṣìṣe lórúkọ Jésù, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà síbi tẹ́ ẹ ti wá. Ẹ̀mí àṣìṣe, ẹ̀mí tó máa ń sọ ẹni tó ń ṣe rere dẹni tó wá ṣe bí ó máa ní kúpa sẹ́ńdáyà. Ẹ̀mí àṣìṣe, ó yẹ padà síbi tẹ́ ẹ ti ń bọ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù Olúwa wa. Ẹ kígbe sí Ọlọ́run, gbogbo ọfà àṣìṣe, Olúwa má dá padà. Ọfà àṣìṣe mo dá padà lórúkọ Jésù. Gbogbo ọfà àṣìṣe, ọfà ṣiṣe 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 màyálà mọ́sẹ̀ńdáyà, mo dá padà ní orúkọ Jésù. Olúwa má jẹ́ ń ṣiṣẹ́, Olúwa èdè ayé má jẹ́ ó mú mi. Ọfà ṣiṣe ṣiṣe mo dá padà ní orúkọ Jésù Kristi. Olúwa má jẹ́ ọmọ mi ó ṣiṣẹ́, gbàdúrà. Olúwa má jẹ́ ọkọ mi ó ṣiṣẹ́, má jẹ́ ń ṣiṣẹ́ lẹ́nu iṣẹ́ mi. Ọlọ́run láàrin èèyàn má jẹ́ ń ṣiṣẹ́. Gbogbo ọfà ṣiṣe ṣiṣe, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà síbi tẹ́ ti ń bọ̀ lórúkọ Jésù Olúwa wa. Àwọn ọmọ Ísírẹ́lì ń ṣẹ́gun, ṣùgbọ́n nígbà tí wọ́n máa ṣiṣẹ́, Sátánì mú kí ọ̀tá wọn kó lọ jalè. Ìkan nínú wọn lọ jalè, wọ́n mú ohun àìwọ̀ sí àgọ́ wọn. Ilé mú àṣìṣe wá fún ayé wọn. Mo gbàdúrà ní àárọ̀ yìí lórúkọ Jésù pé gbogbo ọfà ṣiṣe ṣiṣe kó máa padà síbi tó ti ń bọ̀ lórúkọ Jésù. Èdè ayé kò ní mú ayé wa, èdè ayé kò ní mú ọmọ wa, èdè ayé kò ní mú ẹnì kọ̀ọ̀kan lórí òkè, ìdílé kọ̀ọ̀kan lórí òkè. Èdè òkùnkùn ò ní mú ayé wa lórúkọ Jésù. Gbogbo èdè ọ̀tá kó máa gbẹ dànù, kó máa gbẹ dànù, kó máa gbẹ dànù ní orúkọ Jésù Kristi. Psalm 25. Psalm 25. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú kó tì mí. Má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí. Lóòótọ́, má ṣe jẹ́ kí ojú kí ó ti ẹnikẹ́ni tí ó dúró tì ọ́. Àwọn tó ń ṣẹ̀ ní àìnídìí ni ojú yóò tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa, kọ́ mi ní ipa tìrẹ. Sìn mí ní ọ̀nà òtítọ́ rẹ kí o sì kọ́ mi. Nítorí ìwọ ni Olúwa, ìwọ ni Ọlọ́run ìgbàlà mi, ìwọ ni mo dúró tì ní ọjọ́ gbogbo. Verse 6. Olúwa, rántí àánú àti ìṣeun ìfẹ́ rẹ tí ó ní ìyọ́nú, nítorí tí wọ́n ti wà ní ìgbà àtijọ́. Má ṣe rántí ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi àti ìrékọjá mi. Gẹ́gẹ́ bí àánú rẹ, ìwọ rántí mi, Olúwa, nítorí oore rẹ. Rere àti dídúró ṣinṣin ni Olúwa, nítorí náà ni yóò ṣe kọ́ ẹlẹ́ṣẹ̀ ní ìlànà ní ọ̀nà rẹ̀. Onírẹ̀lẹ̀ ni yóò tọ́ ní ọ̀nà tí ó tọ́, àti onírẹ̀lẹ̀ Ni yóò kọ́ ní ọ̀nà rẹ̀. Verse 10. Gbogbo ipa Olúwa ní àánú àti òtítọ́ fún irú àwọn tí ó pa májẹ̀mú rẹ̀ àti ẹ̀rí rẹ̀ mọ́. Nítorí orúkọ rẹ̀, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí nítorí tí ó tóbi. Ọkùnrin wo ni ó bẹ̀rù Olúwa? Òun ni yóò kọ́ ní ọ̀nà tí yóò yàn. Ọkàn rẹ̀ yóò jókòó nínú ire, irú ọmọ rẹ̀ yóò sì jogún ayé. Àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀, yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀. Ojú mi gbé sókè sí Olúwa láé, nítorí tí yóò fa ẹsẹ̀ mi yọ kúrò nínú àwọ̀n náà. Yí padà sí mi kí o sì ṣàánú fún mi, nítorí mo di òfo, mo sì di olùpọ́njú. Iṣẹ́ àyà mi di púpọ̀, mú mi jáde nínú ìpọ́njú mi. Wo ìpọ́njú mi àti ìrora mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Wo àwọn ọ̀tá mi, wọ́n ṣàpọ̀, wọ́n sì kórìíra mi ní ìríra ìkà. Pa ọkàn mi mọ́ kí o sì gbà mí, má ṣe jẹ́ kí ojú kí ó tì mí, nítorí tí mo gbẹ́kẹ̀lé ọ. Jẹ́ kí ìwà títọ́ àti ìdúró ṣinṣin kí ó pa mí mọ́, nítorí tí mo dúró tì ọ́. Ra Ísírẹ́lì padà, Ọlọ́run, kúrò nínú ìṣẹ́ rẹ̀ gbogbo. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Bí arákùnrin tó kọ Bíbélì yìí, tó kọ ọ̀rọ̀ yìí, bó ti ṣe fi ìtara gbà náà ni àwa náà ṣe fi ìtara sọ fún Ọlọ́run pé, Olúwa, ìwọ ni mo gbọ́kàn mi sókè sí. Ọlọ́run, Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kójú ó tì mí o, má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi ó yọ̀ mí. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì, ìwọ ni mo dúró tì. Ọlọ́run gbogbo àgbáyé, Ọlọ́run gbogbo ẹlẹ́ran ara, ìwọ ni mo dúró tì, ìwọ ni mò ń sìn. Má ṣe jẹ́ kí ojú kó tì mí o. Olúwa, má jẹ́ kí ọ̀tá mi ó yọ ayọ̀ ìgbàlà lórí mi. Má jẹ́ kí ojú kó tì ìdílé mi. Ẹ gbàdúrà. Má jẹ́ kójú ó tì mí, má jẹ́ ojú ó tì ìdílé mi. Ẹ bá Ọlọ́run sọ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, ìwọ ni mo dúró tì, ìwọ ni mò ń sìn ní àárọ̀ àti lọ́sàn àti lálẹ́. Níwọ̀n ìgbà tí mi ò mú ohunkóhun mọ́, Olúwa, má jẹ́ kójú kó tì mí. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run, má jẹ́ ń gbèrè tìjú, má jẹ́ ń gba èrè tìjú, ojú má jẹ́ ó tì mí. Àwọn ọ̀tá mi, má jẹ́ wọ́n yọ ayọ̀ ìgbàlà lórí mi. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tán fi máa ń sọ pé Ọlọ́run ti mú ó ti tán fún Olúwa, má jẹ́ ó ṣẹlẹ̀ sí ayé wa. Ojú má jẹ́ ó tì wá, má jẹ́ àṣìṣe. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ní onírẹ̀lẹ̀ ni ìwọ yóò kọ́ ní ọ̀nà rẹ. Téèyàn bá fẹ́ rí nǹkan gbà lọ́dọ̀ Ọlọ́run àti ènìyàn, ó gbọ́dọ̀ rẹ ara rẹ sílẹ̀. Ìgbéraga ló máa ń ṣíwájú ìparun. Jẹ́ ká béèrè pé kí Ọlọ́run kó fi ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìrẹ̀lẹ̀ rẹ̀, Olúwa kó fi wọ̀ wá ní aṣọ bí ẹ̀wù. Olúwa kó gbé wọ̀ wá. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ ọkàn, Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ ọkàn, Olúwa gbé wọ̀ àwọn ọmọ mi. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi Olùgbàlà. Ọlọ́run ẹ̀mí mímọ́, Bíbélì wípé onírẹ̀lẹ̀ ni ìwọ yóò tọ́ ní ọ̀nà tí yóò tọ̀, àti onírẹ̀lẹ̀ ni ìwọ yóò kọ́ ní ọ̀nà rẹ. Ọlọ́run, fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ wọnú ayé wa. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ jẹ́ ó wọnú ayé mi. Gbàdúrà sí Ọlọ́run. Olúwa, ẹ̀mí ìrẹ̀lẹ̀ gbé wọ̀ mí, ẹ̀mí ìrẹ̀lẹ̀ gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi, gbé wọ̀ ọ̀rọ̀ mi, gbé wọ̀ ìwà mi, gbé wọ̀ ìṣe mi. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ kó wọnú ayé wa, kí ọba àwọn ọba lè máa fi ìlànà rẹ̀ àti òye rẹ̀ àti ìjìnlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ kó lè máa fi yé wa. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ kó wọnú ayé wa báyìí, bá a ṣe ń lọ báyìí, ẹ̀mí ìrẹ̀lẹ̀ kó máa bá ayé wa gbé lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. To gain God's wisdom, you need submission and humility. Gbàdúrà pé Ọlọ́run yóò fún wa ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ ọkàn lórúkọ Jésù. Ẹni yìí ń kígbe sí Ọlọ́run bí ẹ̀mí mímọ́ ṣe fẹ́ káwa náà kígbe. Tí a bá wo verse 16, verse 15, ó ní ojú mi gbé sókè sí Olúwa, nítorí tí yóò fa ẹsẹ̀ mi yọ kúrò nínú àwọ̀n náà. Irú àwọ̀n wo ni Sátánì ti dẹ sílẹ̀ báyìí? Àwọn ṣiṣẹ́ ṣiṣẹ́, àwọn ikú, àwọn ẹ̀wọ̀n, àwọn àṣìṣe, gbogbo àwọn náà, Ọlọ́run yóò fa ẹsẹ̀ ẹnìkọ̀ọ̀kan kúrò nínú àwọn náà ní orúkọ Jésù Kristi.
Irú àwọn náà tí Sátánì ti dẹ sílẹ̀, àwọn tó fẹ́ fi rán ọ̀pọ̀lọpọ̀ lọ sí ẹ̀wọ̀n, àwọn tó fẹ́ fi mú kí ọ̀pọ̀lọpọ̀ kó ṣìṣe, àwọn tó fẹ́ fi mú kí ọ̀pọ̀lọpọ̀ kó kúkú òjijì. Ẹni Olúwa, gbogbo àwọn náà tí Sátánì ti dẹ sílẹ̀ fún mi, dáná sun. Olúwa, dáná sun nítorí agbára rẹ. Gbogbo àwọn náà tí Sátánì ti dẹ sílẹ̀ fún mi ní ẹnu iṣẹ́. Yálí kúlí màsíndà, ẹ kíyèsára, ẹ má bínú òjijì. Gbogbo tó bá lè mú kí ènìyàn bínú òjijì, ẹ filẹ̀ fún Ọlọ́run. Gbogbo tó bá lè mú kí a bínú òjijì, ẹ filẹ̀ fún Ọlọ́run. Gbogbo àwọn náà, máìlì kúpa sẹ́ńdàyà, gbogbo àwọn náà tí Sátánì ti dẹ sílẹ̀ láti fi mú ẹnikẹ́ni nínú wa kúkú òjijì, láti fi rán ẹnikẹ́ni lẹ́wọ̀n, láti fi mú ẹnikẹ́ni ṣe àṣìṣe, láti fi mú àwọn ọmọ wa ṣe àṣìṣe, láti fi mú ìdílé wa ṣe àṣìṣe, gbogbo àwọn náà, iná jó dànù, iná Ọlọ́run jó dànù, iná Ọlọ́run jó dànù. Gbogbo àwọn náà, àwọn ikú, àwọn ẹ̀wọ̀n, àwọn òkùnkùn, àwọn Sátánì, gbogbo ẹ̀wọ̀n àwọn tó dẹ́ sílẹ̀, gbogbo nẹ́ẹ̀tì Sátánì tó dẹ́ sílẹ̀ láti fi capture wa, láti fi capture ọmọ wa, láti fi capture ìrìn àjò wa, láti fi capture ìtẹ̀síwájú wa, lórúkọ Jésù Kristi Olùgbàlà, gbogbo àwọn náà kò gbiná sọnù, kò gbaná, kò gbaná, kò gbaná, kò jóná dànù ní orúkọ Jésù. Bíbélì wípé àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀, yóò sì máa fi wọ́n mọ májẹ̀mú rẹ̀. Kígbe sí Ọlọ́run, ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run, Olúwa gbé wọnú ayé mi. Kò fẹ́ máa mọ àṣírí Ọlọ́run, ṣùgbọ́n ò ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run, tí ènìyàn bá ní ìbẹ̀rù Ọlọ́run, yóò máa mọ àṣírí Olúwa. Ọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀, Ọlọ́run ò ní fi pamọ́ fún un. Ohunkóhun tí Sátánì bá fẹ́ ṣe, kò ní jẹ́ ó pamọ́ sí ẹ. Béèrè fún ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run. Olúwa, gbé ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run wọ̀ mí nínú ohun gbogbo, nínú ìṣe mi, nínú ìwà mi. Ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run kó wọnú ayé mi. Olúwa, baptize mi pẹ̀lú ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run. There is a spirit called the spirit of the fear of God. Those are part of the seven spirits that help Jesus Christ to fulfill his destiny. Yes, ask the Lord. Father, give me the spirit of the fear of God. Give my children the spirit of the fear of God. Give me, oh Lord, if you have fear of God, ò ní pa ènìyàn. If you have fear of God, ò ní jáyàn lólè. If you have fear of God, tá a bá ní ìbẹ̀rù Ọlọ́run, a ní jalè, a ní ṣàìdá sí ẹ̀mí ọmọlàkejì wa. Ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run, Olúwa kó gbé wọ ayé wa bẹ́ẹ̀. Ọlọ́run kó gbé wọ ọmọ wa bẹ́ẹ̀. Ọlọ́run kó gbé wọ ìdílé wa lórúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀ṣẹ̀ ìgbà èwe tó máa ń fa ìjìyà, ìdájọ́ ìbínú, gbogbo ẹ̀ṣẹ̀ ìgbà èwe, Olúwa gbàgbé ẹ̀. Má ṣe rántí mọ́, má ṣe rántí mọ́, má ṣe rántí mọ́. Ọlọ́run, gbogbo àwọn tí Sátánì dẹ sílẹ̀, Olúwa, ó yá, paná ẹ̀. Àwọn náà kó gbiná sọnù, àwọn kó mú aláwọ̀n. Ọlọ́run, rà wá padà, ra ọmọ wa padà lọ́wọ́ ikú òjijì, lọ́wọ́ ìdààmú òjijì, lọ́wọ́ àìsàn òjijì lórúkọ Jésù. Olúwa, rà wá padà kúrò nínú ìdààmú òjijì, nínú ọfà ìdààmú òjijì, nínú àwọn òjijì tí Sátánì gbé kalẹ̀ yìí. Olúwa, ra ọkàn wa padà, ra ọkàn àwọn ọmọ wa padà, ra ìdílé wa padà. Olúwa, nínú àwọn tí Sátánì dẹ sílẹ̀, Olúwa, rà wá padà, rà wá padà, ra ọmọ wa padà. Àwọn náà kò mú aláwọ̀n nígbà tí àwa ó lọ láì farapa. Ọlọ́run kò bù sí ayé gbogbo ọkàn tó gbọ́rọ̀ rẹ̀ ní àárọ̀ yìí. Ohun tí Ọlọ́run ò ṣe rí kó ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan lónìí, kẹ̀sì rí àánú gbà. Àánú tó ń ṣògo lórí ìdájọ́, kó ṣògo lórí ọmọ, kó ṣògo lórí ilé, kó ṣògo lórí ìrìn àjò wa lónìí. Ọlọ́run kó gbọ́, kó gbà, kó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi.